Date.
Good evening and welcome. I am Oluwatimileyin Ajayi with the Carnival Radio News Update. The Labour Party has appealed to the federal government to expedite actions to address the request of Nigerian workers within the 7-day window for renegotiation of the new minimum wage. The Lagos State Publicity Secretary of the party, Mrs. Olubunmi Odesanya, made this plea in an interview today with newsmen in Lagos. The impasse between the organized labor and the federal government on the new minimum wage for workers led to the strike declared by labor unions on Monday, which grounded the nation's economy. With the federal government's expression of commitment to raising the proposed minimum wage of 60,000 naira at a meeting with the labor leaders on Monday evening, the organized labor on Tuesday afternoon announced the suspension of the industrial action for a week. In another news, the committee set up by the Kaduna State House of Assembly to investigate loans, grants and project implementation from 2015 to 2023 during the administration of former Governor Nasir El-Rufai submitted its report today. The report implicated the former governor and recommended that he should be probed. The chairman of the ad hoc committee, Henry Zakaria, alleged that due processes were not followed in securing some of the loans. The report accused El-Rufai and his commissioners of abuse of office, awarding contracts without due process, diverting public funds, money laundering and excessive borrowing, which left the state heavily indebted. It was recommended that El-Rufai and some of his officials indicted by the House Committee be further investigated by security operatives and anti-graft agencies. The House Committee also sought for the immediate suspension of the Kaduna State Commissioner of Finance, Shizir Bada, and the chairman of the State Universal Basic Education Board. Meanwhile, operatives of the Enugu Zonal Command of the Economic and Financial Crimes Commission, EFCC, have arrested 100 suspected internet fraudsters at different locations in Enugu State. The head of media and publicity, Dele Oyewale, in a statement said the suspects were arrested today following actionable intelligence about suspected activities of an organized syndicate of internet fraudsters operating along Ibagwa, Nike and other locations in the Enugu metropolis. Oyewale disclosed that the agency recovered items from the suspects, including 3 exotic cars, mobile phones and laptops, adding that the suspects would be arraigned in court after a thorough investigation. On the foreign scene, the Prime Minister of India, Narendra Modi, resigned his position today. Modi submitted his resignation to India's President Droupadi Murmu after his cabinet recommended the dissolution of the lower house of parliament, Lok Sabha. Accepting his resignation, President Murmu requested that Modi continue in office until the new government is formed. According to an official of the President's house, Modi's resignation was a part of the protocol followed before the formation of the next government in the country. This is coming when Modi had declared an election victory following his coalition winning more than half of parliamentary seats, with votes still being counted. In the world of sport, 22 players have arrived in the Super Eagles camp in Uyo as the team gears up for a crucial 2026 FIFA World Cup qualifier against South Africa on Friday. The most recent additions to the camp are Atlanta and Europa League hero Ademola Lookman and Alex Iwobi from Fulham. Both players joined the squad at the Ibom Hotel and Resort this afternoon. The two players, Lookman and Iwobi, are set to participate in the Super Eagles training session this evening at the practice pitch of the Godswill Akpabio International Stadium in Uyo. The only player yet to join the team is Udinese goalkeeper Maduka Okoye. The team began preparations for the qualifiers on Sunday.
That ends news update on Carnival Radio. Thank you very much for joining us. My name remains Oluwatimileyin Ajayi. You can download our Carnival Media app from the Google Play Store and the iOS App Store. You can also check out our website at carnivalmedia.ng. Enjoy the rest of your day.
Ẹ kú rọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn la mú wá ṣe ti gbọ́ yín láti iléeṣẹ́ Carnival Radio. Ibrahim Adébáyọ̀ lóníròyìn yín. Ẹgbẹ́ òṣèlú Labour Party ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ pàrọwà síjọba àpapọ̀ láti gbé ìgbésẹ̀ akin láàrin ọjọ́ 7 táwọn òṣìṣẹ́ fi so ìyanṣẹ́lódì wọn rọ̀, kí àsọyépọ̀ tó gúnmọ́ lè wà láàrin wọn pẹ̀lú ìjọba lórí owó oṣù òṣìṣẹ́ tó kéré jù tí wọ́n ń béèrè fún. Àrọwà náà ló jáde síta bẹ́ẹ̀ nípasẹ̀ akọ̀wé ẹgbẹ́ òṣèlú ọ̀hún, arábìnrin Olúbùnmi Ọ̀dẹ́sànyà, nílùú Èkó lásìkò táwọn oníròyìn fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Tẹ́ ò bá gbàgbé, àìgbọ́ra ẹni yé tó bẹ́ẹ̀lẹ̀ láàrin ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ àti ìjọba àpapọ̀ lórí owó oṣù òṣìṣẹ́ tó kéré jù tí wọ́n ń béèrè fún ló mú kí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ kéde ìyanṣẹ́lódì aláìní gbèdéke bẹ̀rẹ̀ láti ọjọ́ ajé Monde ọ̀sẹ̀ yìí, èyí tó tún bọ̀ ní ipa aláìlẹ́gbẹ́ lórí ètò ọrọ̀ ajé wa. Bákan náà, pẹ̀lú ìlérí tó ń ti ìpinnu ìjọba àpapọ̀ lásìkò láti wá nǹkan ṣe sí owó oṣù òṣìṣẹ́ tó kéré jù táwọn òṣìṣẹ́ ń béèrè fún nípa mímú àgbéga bá iye tíjọba fẹ́ san tẹ́lẹ̀ tí í ṣe 60,000 náírà ló mú kí àwọn òṣìṣẹ́ sẹ́wélé ìyanṣẹ́lódì tí wọ́n gùn lé tẹ́lẹ̀ láti ọjọ́ ajé Monde nípa kíkéde àsọ̀rọ̀ rẹ̀ lọ́jọ́ ìṣẹ́gun àná. Nínú ìròyìn míì ẹ̀wẹ̀, ilé asòfin ìpínlẹ̀ Kaduna ni wọ́n ti tẹ́wọ́ gba àbọ̀ ìwádìí ìgbìmọ̀ tí wọ́n ṣàgbékalẹ̀ rẹ̀ láti ṣèwádìí láti ṣàgbéyẹ̀wò àwọn àkànṣe iṣẹ́ tí ìṣàkóso àná lábẹ́ ìdarí gómìnà Nasir El-Rufai buwọ́lù fáwọn agbaṣẹ́ṣe láàrin ọdún 2015 sí 2023 lónìí. Àbọ̀ ìwádìí ìgbìmọ̀ tílé asòfin ìpínlẹ̀ Kaduna ṣàgbékalẹ̀ rẹ̀ ló fìdí ẹ̀ múlẹ̀ wípé gómìnà Nasir El-Rufai lẹ́bọ lẹ́rù, tó sì wàá pè fún títanná yẹ̀dí gómìnà àná wò. Alága ìgbìmọ̀ ilé asòfin lórí ọ̀rọ̀ ìwádìí náà, Henry Sacharia, jẹ́ kó di mímọ̀ pé gbogbo àwọn ìlànà ẹ̀yáwó tíjọba àná ṣàmúlò ló lòdì sófin pátápátá. Bákan náà ni àbọ̀ ìwádìí ṣàfihàn rẹ̀ wípé lóòótọ́ ni gómìnà El-Rufai àti àwọn kọmíṣánná tí wọ́n jọ ṣèjọba darí owó ìpínlẹ̀ Kaduna gba ibòmíì lọ, tí wọ́n sì tún ya owó tí í ṣe ẹgbẹ̀lẹ́gbẹ̀ tó ti wá sọ ìpínlẹ̀ Kaduna sí oko gbèsè lásìkò tá a wà yìí. Bẹ́ẹ̀ ni ìgbìmọ̀ ìwádìí náà tún pè fún fífi òfin de ẹni tí í ṣe kọmíṣánná fọ́rọ̀ ètò ìnáwó Sicha Bada àti alága àjọ tó ń rí sí ètò ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ nípínlẹ̀ Kaduna. Àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu tó ń ti ṣíṣe owó ìlú kúmọkùmọ, ìyún EFCC, ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin gbé àwọn èèyàn tí wọn kò dín ní 100 níye tí wọ́n ti jingiri nínú lílu jìbìtì lórí ẹ̀rọ ayélujára lónìí nípínlẹ̀ Kaduna láwọn agbègbè ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹni tí í ṣe agbẹnusọ fún àjọ EFCC lórí ọ̀rọ̀ ìròyìn nípínlẹ̀ Enugu, Délé Oyèwálé, ló sọ̀rọ̀ náà di mímọ̀ bẹ́ẹ̀ fáwọn oníròyìn, tó sì ṣe é láfikún wípé àwọn láǹfààní àti fi sìnkún òfin gbé àwọn ọ̀daràn náà nípasẹ̀ ìtanilólobó táwọn rí gbà, pàápàá láti àwọn agbègbè bíi Ibuangenike àti àwọn agbègbè míì nípínlẹ̀ Enugu. Bákan náà ló sọ ọ́ di mímọ̀ pé àjọ EFCC rí àwọn nǹkan bíi ọkọ̀, fóònù àti ẹ̀rọ láptọ̀pù gbà lọ́wọ́ àwọn oníjìbìtì orí ẹ̀rọ ayélujára náà padà. Bẹ́ẹ̀ ló ní ìwádìí nípa àwọn ọ̀daràn ọ̀hún yóò bẹ̀rẹ̀ láìpẹ́ káwọn lè tètè mójú wọn balẹ̀ ẹjọ́ fún ìdájọ́ tó.
Tó yẹ. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn láti ìkànnì Carnival Radio. Ibrahim Adébáyọ̀ ló ti mú ìròyìn ọ̀hún wá sétí ìgbọ́ yín. Kẹ́ ẹ gbádùn ọjọ́ yín síwájú àti síwájú sí i.